Ẹ̀yin èèyàn mi, ẹ kú dédé ìwòyí, ẹ kú òjò wẹ́líwẹ́lí. Mo júbà Elédùmarè, ọba tẹ́rẹ kárí ayé, ọba tó fìmọ́lẹ̀ bora bí aṣọ, ọba mi lẹ́ni, ọba mi lánàá, ọba mi títí láéláé, ọba tó ń bẹ, tó sì máa máa bẹ, tó dá èmi àti ìwọ tó ní ká máa bẹ. Mo júbà ẹ̀yin àgbààgbà, mo júbà tónílé, mo júbà àlejò. Èmi ni ọmọ yín, Ajé ọmọ Olókun. Ọ̀rọ̀ tá a fẹ́ sọ lẹ́ni, tí mo fẹ́ bá yín sọ lẹ́ni, kò ń ṣe nǹkan tó pọ̀. A kò fẹ́ yára wa ní ọgbọ́n, a fẹ́ bomi ọgbọ́n fúnra wa mu. Kí ni mo mú wá fún yín lénìí? Àṣírí ajé. Fún benefit àwọn tí wọn ò gbọ́ Yorùbá dáadáa, mo máa like láti mix ẹ̀. The secret to wealth, òun ni, that's what we're talking about today. Ìgbà tí ẹ̀ ń bọ̀ ní ayé, ǹjẹ́ ìwọ tiẹ̀ kọ́ wípé o máa dolówó láyé ẹ̀? Wọ́n ní àkúnlẹ̀yàn òun ni àdáyébá. Ṣé oyin orí olówó àbí orí olówó ní ìdàkejì? Ní ayé àtijọ́, àwọn bàbá wa àtàwọn ìyá wa máa ń ṣe kíni kan tó ń pè ní àkọsẹ̀jáyé. Ǹjẹ́ àṣì ń ṣe mọ́? Báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ bóyá o máa lówó láyé ẹ̀? Ọ̀nà tó lè gbà mọ̀ rèé o. Gẹ́gẹ́ bí ẹ̀dá tó ń ṣe kìràkìtà láyé, tí kò dẹ̀ yẹ kó ṣe kìràkìtà kó tó lówó, èèyàn kì í ṣe kìràkìtà kó tó lówó, kìràkìtà ò dọ́là, gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ṣe sọ. Ẹ tọ̀ onímọ̀ lọ,